Fídíò yẹn máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ni Lady K fi hàn wá. Obìnrin tẹ̀ ń wò yìí, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn herdsmen ní ilẹ̀ Haúsá.
Aje wayan ki, ajiya. Sa wayan ki a mota.
Ẹ wá wo ohun tó máa kó jáde.
Kowa ya aje wayan shi.
Ẹ bá wa ṣí ẹ̀, ó pọ̀ yẹ́yẹ́. Àníṣe ó ti get started, kẹ́ lọ múra.
Za ki aje wayan, za ki aje, kowa ya aje wayan shi. Kowa ya aje wayan shi.
Ó ti ṣe kí ni? Ó ti get started, kẹ́ lọ múra. Ẹ bá ń gbọ́ left right, gas goes, wọ́n ń kó kinní ìwọlé left right gidi ni. Ẹ mọ̀ wọ́n níṣòro.
Tafiya.
Allah ya isa.
Tafiya. Kai, ki mun shiru.
Allah ya isa.
Ku bude, bude da kanshi, bude da kanshi.
Sai ka tafi prison wallahi.
Bude.
Ai ejina na bedroom.
Bude. Yage, bude.
Ina ganin wannan mutum ne wannan Domin Allah.
Ki bude ki riga. Ki bude ki riga.
Zai kashe Allah ya isa abin da Allah ya isa.
Kai, shh. Tashi ka wani.
Zo nan.
Yaga.
Irin wannan zai iya kashewa a Katsina kuma ko kuka shi amma yanzu wannan aiki kai ka zo kana
Àwọn òkú dúdú àti
Matso nan.
Wallahi I will deal with you. Yawan kaga an ban Wallahi sai ka ba shi girma.
Ya kowa mun shiru.
Wallahi sai na sai baban ka ina ga ma. Zan nuna maka na san me nake.
Ku bude, ki bude, ya gele da ki bude shi.
Ne da shi.
Kai. A'a, ka buji, ta bude shi tukun so that.
Shi
Kowa ya zauna. Ku ga bala'in.
Wannan ba aikin kuma
Wai ai an mutum ya sake riƙe hoto ma sai kowa yana duba wayansa.
Àwọn kò sí gbogbo, kò sí gbogbo kó máa fojú wọn rí. Ó pọ̀ tí máa ṣòfin lóríṣiríṣi tẹ́wọ́ bọ́ ṣe fún wọlé.
Mu zo mu kuma da mu yan iska mahaukata mun san abin da muke yi. Mu ma ai
Ki zama da sake ɗauke shi daidai daidai.
Muna da yayyu, muna da kanne, mu ma daga gidan gata muka fito. Training aka mana yadda ku aka taso da ku haka mu ma muka zo. Ba wai daga muka faɗo ba.
Ci gaba Tsince shi ɗaya bayan ɗaya. Amma me kuke mana ɗazu ba zaki mu kuke ba? Ku ne mana kallon yan iska jahilai, ba mu san abin da muke ba, ku ne masu ilimi ko?
Ba mu mutanen banza ba ne.
Yanzu wannan za a je a kashe mu ne ko za a kashe iyayen mu?
Which is very wrong.
Daga na kika to?
Sai in harbi wannan matan ya laifi.
Wallahi.
Harbe ta.
Ke daga ina? Kowa ya zauna ƙasa. Kowa ya zauna ƙasa.
Kowa ya zauna. Zauna.
Kowa ya zauna. Ba mu wayan ki. An miji gare ki. Cire fuskan ki. Zazzage wancan jakan. Wannan ɗaya jakan zazzage mai a ciki. Shegiya tsinanniya. Daga ina kika so wannan abun? Eh? Na wani Nasarawa? Nasarawan Toto. Ina za ki kai shi? Ke me sunan ki dan gindin uwarki? Eh? Aisha wa? Aisha Abubakar. Daga ina? Zan dawo da baba abu.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation. Ṣe ti rójú ayé? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣe ti rí báyìí? À ń sọ fún yín wípé kẹ́ lọ múra sílẹ̀, Yorùbá Nation no going back. Ẹ wo bí Ọlọ́run ṣe fẹ́ràn ìran Yorùbá tó, tí àṣírí gbogbo àwọn people yìí ń tú, káwa náà lè máa fi lọ pìpì ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé wọ́n Nàìjíríà, abẹ́yìn tẹ́ ṣe tó sú yín, tẹ́ ti rẹ̀wẹ̀sì ọkàn, abẹ́yìn tẹ́ lọ tẹ̀lé àwọn another party, ṣe ti rójú ayé lóde? Ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí itú tí Fúlàní tí wọ́n pa lójoojúmọ́? Ṣe ti rí bí Fúlàní bí wọ́n ṣe ń gbé ara dì lójoojúmọ́? Ojoojúmọ́ ni Fúlàní múra ogun, ojoojúmọ́ ni wọ́n ń kó nǹkan ogun wọlé, wọ́n ń kó nǹkan ogun yẹn wọlé gidi gan ni. Number one, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ìjẹ́ àwọn èèyàn lè mọ̀ wípé ọta ìbọn ni woman yẹn pack sí inú aṣọ yẹn? Ẹ wo bí woman yẹn ṣe pack ẹ̀. Ṣé mọ àtìgbà tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú kidnapper? Ṣé ẹ mọ̀ àtìgbà tóun àtàwọn kidnapper tí wọ́n ti jọ ń ṣe iṣẹ́ yẹn, tọ́dẹ̀ ń ṣe successful, successful, successful? Ẹ wá wo bí àṣírí ẹ̀ ṣe tú.
Ẹ wo adúrú weapons tó wà lọ́wọ́ ẹ̀, ẹ bullet, ẹ wo adúrú bullet nísìn Punch ti gbé. Meanwhile, gbogbo kínní làwa dẹ̀ ti ń dapọ̀ tipẹ́tipẹ́. Gbogbo kínní ní gbogbo àwa tá à ń pariwo fún orílẹ̀-èdè Yorùbá Nation là ń sọ fún yín wípé kékeré Fúlàní atani, obìnrin wọn ìjọ̀gbọ̀n ni. Àwọn eléyìí ti get ready, wọ́n ti prepare. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ burúkú kó ṣe mọ́ wa lára, because tí àwa gan ò bá lọ máa prepare báyìí, gbogbo àwọn àlálà aríran tí wọ́n sọ wípé àwọn rí wípé Fúlàní wá kó Yorùbá lẹ́rú, kó má bàa ṣẹ, kó má bàa ṣe kí ni, kó má bàa ṣẹ. Ṣẹrẹ́ ni tó mú yìí sí tí Punch ti gbé. Mi ò ní parọ́ fún yín, kò lè lo 24 hours ní cell. Àwọn bàbá ìsàlẹ̀ wọn, àwọn ni wọ́n dìjọba Nàìjíríà mú. Àwọn bàbá ìsàlẹ̀, ká lọ́wọ́n bàbá ìsàlẹ̀ tètè gbọ́ ni, kò news yẹn ò ní jáde, kò ní leak out débi tẹ́ máa rí fídíò. Kí làwa Yorùbá ń ṣe? Àtijọ́ tí wọ́n ti mú àwọn tó ń kó kinní ìkiri ìjẹ́ rí kí wọ́n mú ọmọ Yorùbá kankan? The only thing tẹ́ máa rí tọmọ Yorùbá máa mú, wọ́n lọ mú ata, wọ́n lọ ra ata, wọ́n lọ ra màálù, wọ́n lọ mú aṣọ party. Kọ́ máa kú lọ báyìí, party ni. Kọ́ máa kú lọ báyìí, aṣọ ni. Yorùbá ò jí kẹ́ ronú ara yín wò wípé ibo ni situation ìrìnàjò Nàìjíríà yìí máa forí ṣọpọ́n sí? Ibo ni ìrìnàjò yìí máa end up sí? Kí ni kẹ́ gbé ṣe? Yorùbá, ẹ jí. Tá a bá sọ fún yín wípé Yorùbá nation no going back, ẹ má rò bóyá àgọ̀, ẹ má rò bóyá torí owó. Tí èèyàn bá pa owó, tó bá overstress ara ẹ̀, tó bá pa owó lọ́nà tí ò tọ́, tí ò yẹ, kò lè fi ṣe nǹkan gidi. That is why I'm always proud of myself. I'm not doing it because of money. If you give me, I will collect. If you no give me, I will be looking. Ohun tó jẹ mí lógún ni wípé àní kí ìran Yorùbá má dẹrú, kó má kó wa lẹ́rú. Nígbà tí yóò yí Fúlàní bá ṣe bẹ́ẹ̀, ẹ wo itú tí wọ́n fi àwọn Haúsá pa, ẹ tí wọ́n fi mọ́là pa, àbó lọ́ ṣe ń pè wọ́n, Haúsá mọ́là, Haúsá Fúlàní, ok, Fúlàní kò tí ẹ yẹ wo wàhálà yé wọn nìyẹn rádaràda. Ẹ ṣàgbo itú tí wọ́n fira wọn pa, àwọn Fúlàní. Ẹ wo itú tí Fúlàní fi mọ́là pa. Àwọn mọ́là fúnra wọn, ó ti sú wọn. Àwọn Haúsá, ìgbé ayé wọn pẹ̀lú Fúlàní ó ti sú wọn. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn Fúlàní ò sinmi ogun, bẹ́ẹ̀ ni wọ́n fojoojúmọ́ ń prepare, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn backbone tó ní agbára ní Nàìjíríà. Àwọn half of Nigerian government, godfather ni wọ́n jẹ́ fáwọn people yìí, godfather ni wọ́n jẹ́ fún wọn. Now look at this woman. Ẹ wá sọ fún mi, obìnrin tó lè mọ bó ṣe máa ṣe package ọta àbọ̀ báyìí, ṣé kò ní mọ̀ bọ́yìn? Ṣe mọye fídíò tá a ti display níbi tí wọ́n ti ń train àwọn obìnrin wọn ní ìbọn yíyìn, níbi tí wọ́n ti ń train àwọn ọmọ kéékèèké ní ìbọn yíyìn? Àwọn kan wá máa tún ẹ̀yìn pé kẹ́ jòkó sí wọn Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé kẹ́ rìn mẹ́wọ́n Nàìjíríà, káyé yín bàjẹ́, kẹ́ dẹrú ni. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé kẹ́ rìn mẹ́wọ́n Nàìjíríà, kẹ́ ṣègbé sínú ayé. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé kẹ́ rìn mẹ́wọ́n Nàìjíríà, káàrọ̀ ọmọdọ́mọ yín kó kú sóko ẹrú. Fúlàní ti capture gbogbo Nàìjíríà. Fúlàní ti gain ground ní Nàìjíríà. Fúlàní dẹ̀ ti ṣetán àti gba ìlú yẹn final. Fúlàní ti ṣetán àti sọ everybody di slave. Tó bá rí Fúlàní shoemaker, má fojú di. Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ̀yin Yorùbá wa, ẹ má sùn. Ìkóríta tá a dé yìí, ẹ má sùn báyìí. Kẹ́ díjú kan, kẹ́ là kan, kẹ́ wá máa fi out of 24 hours ẹ máa lò a day, ẹ máa fi 20 hours, ẹ máa fi prepare ara yín fún tó bá máa ṣẹlẹ̀, kó má bá yín lójijì. Ẹ máa fi 20 hours, ẹ máa fi plan bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ máa fi bọ́ kúrò Nàìjíríà. Ẹ máa lo 20 hours kẹ máa fi plan pé ọjọ́ ọ̀la yẹn ṣe ó máa dá. Báwo lọ́jọ́ ọ̀la yẹn ṣe wá fẹ́ dá bí kò ṣe pé kẹ dá dúró, kẹ gbòmìnira? Fúlàní ti capture wa Nàìjíríà. Fúlàní ti balẹ̀ jẹ́ jìnnà. Ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe fẹ́ kẹ́ rí oúnjẹ jẹ.
Ó pẹ̀lú nǹkan tó ṣe ń jẹ oko, tó ṣe ń boko jẹ́. Mo rí fídíò kan sí, fídíò yẹn tún trend lórí Facebook báyìí. Ẹ lọ wo iye acres of land tí a whole youth, one young guy, young youth, young youth, looking at that guy's age, kò tí lè ju bí 20 something lọ, tó fi dá oko. Bóyá ó jèrè oko, ó jogún oko yẹn lọ́wọ́ àwọn bàbá ẹ̀ ní o, àbá àwọn ìyá ẹ̀, bóyá ó dẹ̀ lọ lease ilẹ̀ yẹn ni, bóyá ó rent ẹ̀ ni, only God knows. Ó dẹ̀ fi gbogbo ẹ̀ gbin oko, ó fi dá oko àgbàdo, because this is àgbàdo festival, àgbàdo season. Sísí àgbàdo la wà yìí, àsìkò tágbàdo máa ṣe kíni, tó máa ń gbé rèrè, àsìkò òjò. Ó dẹ̀ lọ bà gbogbo oko yẹn jẹ́. Wọ́n kó màálù lọ síbẹ̀. Owó wà lórí Facebook sí. Even àwọn tí wọn ò bá wa agitate Yorùbá Nation, wọ́n post ẹ̀ because wọ́n ti rí wípé ebi lélẹ̀. Tí gbogbo èrè oko yẹn bá ṣe, ebi ò ní pa wá, máa ró jẹjẹ, ògì á wà. There are so many things tí wọ́n fi àgbàdo ṣe. Òun ló fi ṣe flour, òun ló flour ló fi bake bread, ló fi ṣe so many things tí mi ò lè kà tán. Now, ẹ wò ó nísìn, àwọn people mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún wa ni. Òun ló ṣe é ṣe débi wípé a ní kó jẹjẹ ṣe bí ìwọ tó bá jẹun kánú ló máa lóun fẹ́ lọ jẹ̀ṣẹ́, o fẹ́ gbọ̀pá bọ́ síta, ìwọ náà fẹ́ display, o fẹ́ ṣe bí èèyàn. Èèyàn tí ò tí ì jẹun kánú, báwo ló ṣe fẹ́ ní okun àti agbára láti gbé ọ̀pá jáde, láti display, láti fèsì ogun? Èèyàn tí ò jẹun kánú, báwo ló ṣe fẹ́ ní àròjinlẹ̀ wípé ẹ wá, kí ni lè ṣẹlẹ̀ anytime, jẹ́ kí èmi náà wá bí mo ṣe máa ra pankẹ́rẹ́ sílé? Ṣẹ́ni tí ò tí rówó jẹun ló fẹ́ rówó ra pankẹ́rẹ́? Ẹ ti understand pankẹ́rẹ́ tí mò ń sọ, àtẹ̀pà sílé, bó tiẹ̀ jẹ́ tọ́ dẹ́. Èèyàn tó bá jẹun kánú ló máa rà á sílé. Wọn ò jẹ́ káwọn èèyàn ní savings débi tẹ́ máa ronú wípé èyí náà fẹ́ rà kan tẹ́ fẹ́ fi protect ara yín sílé. Wọn ò jẹ́ kí àwọn èèyàn jẹ àjẹyó àti àjẹṣẹ́kù débi tí ẹ máa ní àǹfààní àti ra nǹkan tẹ́ máa fi dáàbò bo ara yín. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Àwọn people yìí lo strategy lóríṣiríṣi fún wa. Ẹ jẹ́ káwa náà jí. We are not dumb. Yorùbá ní ọgbọ́n, a wise gan. Ọgbọ́n wa ni wọ́n lò káàkiri gbogbo àgbáláyé. Ó pẹ̀lú nǹkan táwọn òyìnbó gan kan náà tí wọ́n ṣe fẹ́ fọwọ́ sí ká dá dúró, because wọ́n mọ̀ pé tá a bá dá dúró, ayé òyìnbó ti bàjẹ́. Ẹ lọ di ọ̀rọ̀ tí mo sọ ìsílẹ̀ yín èèyàn. Tí Yorùbá bá dá dúró, èmi Lady K sọ fún yín wípé ayé òyìnbó ti bàjẹ́, òyìnbó ti gògò, òyìnbó ti wọ one chance, òyìnbó ti kẹ́ran mérò tí wọ́n ti bá wọn. Tí Yorùbá bá lè dá dúró, ìdí tí wọn ò ṣe fẹ́ ká dá dúró nìyẹn. Ẹ lọ sí gbogbo ìlú aláwọ̀ funfun káàkiri, Yorùbá ló generate ibẹ̀, ẹ Yorùbá ló pọ̀ jù níbẹ̀, Yorùbá ló dẹ̀ wà in a good post. Tẹ bá dé di doctor wọn, kò sí ìlú òyìnbó tẹ bá dé, ọmọ Yorùbá lẹ máa bá ń bi doctor wọn. Àwọn expert qualified doctor, Yorùbá ni. Tó bá jẹ́ ibi iṣẹ́ kí ẹ̀ náà ni, Yorùbá ló ṣe jù. Tó bá jẹ́ ibi iṣẹ́ lọ́ọ̀yà ni, Yorùbá ni. Tó bá jẹ́ ibi iṣẹ́ security tọmọ nílùú ò lè ṣe, ẹ máa bọ́ ọmọ Yorùbá ń bẹ̀, á ṣe àforíwọ àfàyàwọ. Ìjẹ́ tí a bá dá dúró, ṣé àwọn èèyàn wa ló máa máa ṣiṣẹ́ àṣekú akátá? Ṣé bí gbogbo àwọn èèyàn wa máa pàwọ̀ padà wálé? A máa di giant of the whole world. Ìdí tí wọ́n ṣe fẹ́ ká dá dúró nìyẹn. Fúlàní fúnra wọn mọ̀ lọ́ ṣe fẹ́ sọ wá dẹrú tán finally. Fúlàní wọ́n fi ojoojúmọ́ ń dáná ogun, wọ́n fi ojoojúmọ́ ń plan fún ogun, wọ́n fi ojoojúmọ́ ń gbáradì. Àwa wà lójú kan náà, à ń dìtẹ̀. Ẹ lọ fi owó sí account ẹ wá Ọ̀rànmíyàn. Máa tún yá yín fídíò kan sí. Any country tí ẹ bá wà, ẹ lọ fi owó sínú account ẹ wá Ọ̀rànmíyàn. Ṣe ti rí interview tí Sam Ekpa ṣe? Mo ṣe ń gbé bọ̀. Sam Ekpa ó ṣe interview kan pẹ̀lú àwọn aláwọ̀ funfun tí wọ́n ti fún wọn ní support, àwọn prime minister wọn. Máa gbé wá. Ẹ subscribe sí YouTube, ẹ follow page. Ẹ jẹ́ tún sáré gbé fídíò eléyìí wá fún wa ká tún wò. Ẹ tún wọlé.
Ibrahim.
Ibrahim.
Ibrahim why?
Rabiu. From which state? Kano. Where do you live?
Ina ne kake da zama?
Roundabout Damako. Okay. How old are you?
Shekarun ka?
Okay, in the killing and murder of that general Akako, how many of you?
Ku nawa ne
Ku nawa ne kuka kashe shi?
Irú general làwọn eléyìí pa o.
Ku shida.
Mu biyar.
Ku biyar. Waye da waye?
Wọn ò rọ́gùn ṣẹ́, wọn ò rẹ́ anybody, wọn ò láàánú.
Da
Òun lè lọ pìpì ara yín kẹ́ lọ gbáradì pé Yorùbá nation no going back ni.
Sai da waye?
Sunan ɗayan ne wannan, shi wannan shi ne ya san sunan ɗayan, amma ni wayannan su ne muke zuwa rarraba muna haɗuwa da su.
Sani, Alka da kai da Nura.
Da wannan Nafi ne.
Nafiu.
Nafiu. Okay, where is the general's gun?
Ina bindiga na general kan?
Yana hannun shi Alhaji.
Yana hannun Alhaji waye?
Alhaji ɗan Ashiru.
Eh?
Alhaji Ashiru.
Alhaji Ashiru.
Ashiru. Who stabbed the general
Waye ne ya sa ma general wuka?
Among the three? Among the
Wannan shi Nafi shi ne ya dinga buga masa wuka.
Okay.
Okay, nice. With knife.
Eh.
One with knife.
Eh.
Okay.
Ṣé ti gbọ́ báyìí? General kan làwọn eléyìí tún pa yìí o pẹ̀lú ọ̀bẹ. Ṣé irú àwọn tẹ fẹ́ continue àti máa bá gbèlú ni? Ṣé irú àwọn tẹ fẹ́ máa wà pẹ̀lú ni? Ẹ sọ fún mi, tójú bá po fírí, tó bá ka yín mọ́ kọ́nà ńkọ́? Tó bá ka yín mọ́ kọ́nà ńkọ́? Ọkàn èèyàn ò lè balẹ̀ sòsòsòsò ní Nàìjíríà tẹ pè ní wọ́n Nàìjíríà sí kẹgbéra sí kẹlẹ́ lọ sí Kánò. Inú fo ọkàn fo lẹ máa fi débẹ̀ by road. Ìyẹn tó lọ bá tẹ̀ sónítàn débẹ̀ láyọ̀. Inú fo ọkàn fo lẹ máa fi débẹ̀. Wọ́n dẹ̀ pè yín ní wọ́n Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa lọlé, ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ iṣẹ́ yìí. Àwa tá à ń ṣe iṣẹ́ pé Yorùbá nation la fẹ́, ẹ jẹ́ ká káràmásìkí ẹ̀ dáadáa, ká túbọ̀ tẹra mọ́. Kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà. Nàìjíríà ti dogun. Tẹ bá gbọ́ ogun tó ń jó wàlàwàlàwàlà, òun lọ̀rọ̀ Nàìjíríà sí. Ìṣọwọ́ tí wọ́n fi mú àwọn èèyàn pẹ̀lú weapons. Ẹ jẹ́ tún sáré fi fídíò eléyìí wọ̀nyí. Ẹ rí pé ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́. Ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí.
Hey, one house.
Weapon lọ́wọ́ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ discover, wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wọn ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wọn ní, wọ́n tó kó wọlé náà. Yóò bẹ́ẹ̀ jí, yóò bẹ́ẹ̀ jí. Wọ́n ń ru kíní wọlé lọ́tún lọ́sì. Yorùbá ò ní nǹkan kan, Yorùbá ò ní nothing.
No be choice. But online don shake. Online shake. Oh boy.
This one, CG no go tell to come.
E go come o.
Ṣé ti rí? Ẹ rí fídíò yẹn bẹ́ẹ̀ rí náà? Ẹ sọ fún mi, kí ni Yorùbá ní? Kí la fi prepare? Kí la fi gbáradì? Àwọn tó kó kíní wọlé ṣeré lọ́wọ́ àfi ṣe. Ah, Yorùbá, ẹ jọ̀ọ́, kó tó lè di wípé wọ́n lè discover ilé tí wọ́n rí eléyìí mú, ṣé mọye tó ti kó wọlé? Ṣé mọye tó ti wà lé ní sẹpẹsẹpẹ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé yàn kan wá lè sọ wípé ẹ òun náà ti ní ọ̀pá 50 lọ́wọ́, òun fẹ́ lọ fèsì àwọn eléyìí, àwọn tó load container container wọlé? Container kan ló mú o, ẹyọ kan. Ṣé mọye tó ti fòrú gbé wọlé tọwọ́ òmù tẹ̀? Ṣé ẹ mọye container tó ti load wọlé? Ẹ wá ní kò sógun Nàìjíríà, ẹ wá ní kò sí nǹkan kan, ẹ fẹ́ rìn mí wọn Nàìjíríà. Gbogbo irinṣẹ́ tí wọ́n kó wọlé, kí ló fẹ́ fi ṣe? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Àrà wo ló fẹ́ fi dá? Ìtú wo ló fẹ́ fi pa? Because people will keep on saying kò sí kankan, pepper dem, wọ́n Nàìjíríà ló lè ṣe é. Ẹ̀yin tẹ́ ń pera yín ní wọ́n Nàìjíríà ló lè ṣe, táwọn tó ní Nàìjíríà gbogbo tó bá kó àwọn irinṣẹ́ tẹ rí sìn tí mo fi wọ̀nyí, tó bá kó bọ́ síta, kí lẹ̀yin fẹ́ fi ṣe títí yín? Kí lẹ fẹ́ show off? Kí lẹ fẹ́ display?
Ìbéèrè tí ò fàjà: kí lẹ fẹ́ display? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ survive? Báwo lẹ ṣe fẹ́ escape? Yorùbá, ẹ bá mi create awareness. Yorùbá nation, no going back. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ lọ dira ẹgbẹ́radì. Ṣe rí ohun tó wà nílẹ̀ sí, ó yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Kò sí ipa tí ẹ lè kó lórí ọ̀rọ̀ Yorùbá nation sìn. Mo fi ń yé yín wípé ẹ ṣe àṣedànù. Ẹ ṣe kí ni? Ẹ ṣe àṣedànù. You are preparing to save your life and your generation's life. Ọ̀rọ̀ ìran wa là ń sọ yìí, ọ̀rọ̀ àrọ́mọdọ́mọ wa là ń sọ yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè wa là ń sọ yìí. Ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn ẹlẹ́nu ìbàjẹ́. Ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn onísọkúsọ. Ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn ọlọ̀tẹ̀. Ẹ fi Daddy G.O, Mummy G.O sílẹ̀. They have nothing to offer us. They have what? They have nothing to offer us. Gbogbo nǹkan tó ń display lórí social media sí, ṣé wọ́n máa láwọn òwe ni? Do you see any Daddy G.O, Mummy G.O, àbí celebrity, àbí artist, actress kọ́kọ́ kó bọ́ síta kó sọ anything nípa ẹ̀? Ẹ jẹ́ kó kidnap àwọn ọmọ wọn. Ẹ jẹ́ kí ọlọ́pàá lásán kó mú wọn, kó gbowó lọ́wọ́ wọn. That is when you will see them on their camera tó máa wá síta. Ṣé àwọn tẹ fẹ́ rí láìlẹ́ nìyẹn? Àwọn tí wọ́n rí nǹkan tó máa ṣekú payé tí wọn ò sọ anything nípa ẹ̀. Àwọn tó rí, tí wọ́n rí nǹkan tó lè ba ayé àwọn èèyàn jẹ́, tó lè sọ àwọn èèyàn sínú ìdè, sínú ìgbèkùn, tí wọn ò sọ anything nípa ẹ̀. Nítorí kí ni? Wọ́n ti mọ̀ wípé tó bá délẹ̀ táwọn mọ̀ báwọn ṣe máa escape. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin tá à lára, tá à lẹ́nìyàn, kí ló dé tá à dìde ká gbẹ́rù, ká gbárùkù ti ọ̀rọ̀ ayé ara wa, ká gbé ẹrù wa níbi tó ti wúwo náà? Ẹ sọ fún mi, irú àdúrú weapons yìí, ẹjọ́, ṣé Russia ní Nàìjíríà fẹ́ lọ bá jà ni wọ́n fi order gbogbo nǹkan tó tó ìwọlé? Àbí Cameroon? Àbí ìlú ọlọ́tuntun tí ń jà, Pakistan? Àbí Ukraine? No, ẹ jẹ́ ká kàn jókòó. Ẹ bá mi share program yìí káwọn èèyàn kàn jókòó kọ́kọ́ rò pé ẹ dúró ná. Gbogbo weapons yìí wọlé sí Nàìjíríà, a gbọ́ wípé Nàìjíríà import ẹ̀ fún àwọn military wa. Àbí ẹ gbọ́ pé àwọn Nàìjíríà military ló ní? No, it's not from Nigeria military. It's for àwọn tó fẹ́ kógun wọlé sí Nàìjíríà, àwọn tó fẹ́ dènà yín, tó fẹ́ sọ yín dẹrú ní ìlú Nàìjíríà. It's for them. Yorùbá people, wake up. My people, ẹ wake up. Ẹ jí, ẹ jí, ẹ jí ní nǹkan bí tata dé. Ẹ jí, ẹ̀yin tẹ́tí sùn, ẹ shine eyes yín, ẹ wo bí ta dé dúró now. Wọ́n ní wọ́n recruit. Ṣé tá a bá ń ṣe show, àwọn èèyàn máa ní kinní kan. Mo kàn dúpẹ́ bọ́lọ́wọ́ kí n jẹ́ kí n bá wọn get wrong information. Mo dẹ̀ bá tún wà fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ Dr. Wunmi Lawal. Kò sígbà tí mo bá ti get program yìí, màmá yìí, tí mi ò kí ń gbé wá, because mo mọ̀ pé information tó real lọ fún wa. Màmá yẹn ṣe ó gbé information kan jáde wípé wọ́n ti keep àwọn 120,000 Boko Haram. Go and watch it on my YouTube. Ẹ lọ wo lórí YouTube mi. Màmá ní 120,000 Boko Haram ni wọ́n ti kó wọlé, tí wọ́n ti kó wọn síbì kan. That was last week. Ah, ó mà ṣe o. Ẹ wò, ẹ bá wa share program yìí. Nígbà tó máa di ìjẹta sí, a gbọ́ wípé àwọn repentant 6,000 bandits ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ṣe graduation fún. Ẹ jẹ́ ń gbé wá 6,000. Wọ́n yọ wọ́n díẹ̀díẹ̀ kan ní out of 120. Tó bá tún yẹ, ẹ̀ tún gbọ́ pé àwọn another 40,000, àwọn 10,000, gbogbo àwọn bandits 120,000 tí màmá yìí sọ pé wọ́n kó pamọ́, àwọn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, tó ti ń pín wọnú ìjọba díẹ̀díẹ̀, tó ti kó wọn wọlé díẹ̀díẹ̀. Ẹ̀yà dẹ̀rò bí àwọn recruit àwọn military tó máa dáàbò bò yín, ẹ̀ nímọ̀ pé àwọn tó máa pa yín Ni wọ́n kó wọlé because bàbá Tinubu wọn ò ní àṣẹ láti mọ owó àwọn èèyàn tó jẹ́. Yes, bàbá kọ́ ló recruit military. Wọ́n máa gbé wá bá bàbá ni and you have to sign it. Bàbá òde mọ owó àwọn tó ń sign wọlé. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré wo bí àmà rí. I think I keep it somewhere. Ó níbì kan tí mo fi kíní yẹn sí. 6,000 ni wọ́n ní wọ́n recruit, 6,000. Mo wá wò báyìí pé, ah, information tí màmá ìgbé bọ́ síta tí mo fi ṣe program, òun mà ló ti ń ṣẹlẹ̀ yìí. Wọ́n mà ti ń dáṣọ sáwọn arábí lọ́rùn, wọ́n mà ti ń kó wọn wọlé. Ṣé kò wá tán báyìí? Nígbà tá a dẹ̀ ṣe program yẹn, mo rẹ́ni tó dìídì pè mí pé, "Lady K, ṣe dẹ̀ sure pé information yẹn real?" Ah ah, mo ní Dr. Fúnmi Lawal, wọ́n kúrò lẹ́ni tó máa ju information sílẹ̀ tá a máa máa ṣèwádìí pé ṣé ó real àbí kò real. Ẹni yẹn bí wípé real, mo ní yes sir. Ó lè sure? Àmọ́ ní mo sure. Tí n bá tiẹ̀ sure fún ti gbogbo èèyàn, Dr. Fúnmi Lawal, mo sure. Ẹ Wùnmí Lawal, sorry, mo sure pẹ̀lú information màmá yẹn. Mo ní tó bá ti múlẹ̀, ó confirm. Mo lóun ló fi jẹ́ pé ẹ máa rí pé mo máa gbé. Now, ẹ wá wojú ayé lóde, ẹ wá wojú ayé lóde. Mò ń bọ̀ ó. Ó dà pé Kóìkí náà post kíní yẹn. Mò ń bọ̀, mo fi síbì kan lórí fóònù mi. Ẹrù ti pọ̀ jù. 6,000. I'm sure a lot of people máa ti rí kíní tí mò ń sọ yìí tí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ recruit. Ẹ jẹ́ lọ́wọ́ wá lọ́dọ̀ Kóìkí lórí Facebook. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ lọ́dọ̀ bàbá mi, ẹ jẹ́ débẹ̀, ẹ jẹ́ lọ́dọ̀ Kóìkí. A máa get ẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n tún ṣe party fún wọn. Ah! Ìkọ̀kọ̀ mo tún wọ̀ lórí Kóìkí, igbó gbogbo nípa yín fún wa nípa yín tí mọ́tò panápaná ń jóná. Ta ló fẹ́ paná mọ́tò? Kò ṣeé ṣò, YouTube ò lè gbá ká ṣò ná. Ah! Eléyìí lẹ́sìkẹ́ o. Mọ́tò panápaná, mọ́tò tó fẹ́ lọ pa iná léèyàn, òun náà tún gbaná sí títì. Ẹ̀ rí pé ó ti wá dójú ẹ̀. Ẹ̀hẹ́n. Àwọn repentant yẹn dà? Ẹ jẹ́ sáré wá wọn wá lọ́dọ̀ Kóìkì, bàbá dáadáa. Kóìkì, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Gbogbo ẹni bá ní ẹ kú ló máa kú, gbogbo ẹni tó bá ní ẹ tẹ́ ló máa tẹ́, gbogbo ẹni bá ní ẹ tí ló máa tí, gbogbo ẹni tó bá rokú ro Kóìkì, ikú á pa, because the man is really trying. He's really, really, really trying. Káwa kan ká tó get information, Kóìkì ti get ẹ̀, wọ́n tún pàṣẹ fún wa pé yá o, òun tún rèé o, life àwọn èèyàn wá jẹ wá lógún. Mo mọ̀ pé màá rí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn máa ń post gan. Màá rí lọ́dọ̀ wọn, màá rí. Bóyá kí n dẹ̀ má waste time wa. Tí bá ti parí program yìí gbà yẹn, tí bá parí program yìí, màá lọ wá, màá wá gbé sí ojú fídíò yìí, ẹ rí. 6,000, 6,000 repentant Boko Haram, òun ni wọ́n ní wọ́n kó wọlé. Wọ́n ti repent, wọ́n dẹ̀ welcome wọn sínú Nigeria military. Ọ̀rọ̀ màmá yẹn ṣe àbí òṣè? Fídíò yẹn jánà àbí ò jánà? Ìbéèrè tí ó fàjà, ó jánà àbí ò jánà? Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, alpha, ẹ tí mọ kankan. Màá wá fídíò yẹn, màá gbé sí ẹ, fọ́tò yẹn màá gbé sí, màá wá, ẹ má worry, màá wá, màá gbé sí fídíò yìí. 6,000, kò sí wọ́n ní wọ́n ní níbẹ̀. Ọwọ́ àwọn green green, ọwọ́ tó ó ṣẹ̀ṣẹ̀ tún wá ṣe party fún wọn, tó tún wá wọ bùbá àti ṣòkòtò white, fìlà green. Repentant Boko Haram, repentant Boko Haram, repentant bandits nínú iṣẹ́ ológun Nàìjíríà. No be juju be that? No be game? Ṣé kìí ṣe game? Game ni, game ni. Nàìjíríà ti tán. Yorùbá Nation, ẹ jí. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wo program yìí, ẹ lọ máa fi owó sínú account ẹ wọ ọ̀rọ̀ mi yàn á ní nǹkan kan tá a fẹ́ fi kojú ogun tó wà nílẹ̀.
Fúlàní dẹ̀ ń load kínní ìwọlé. Ṣé bóun létí àwọn videos yìí? Gbogbo àwọn kidnapper wọn tí wọ́n mú yìí, gbogbo wọn ni wọ́n padà gbà sílẹ̀. Àwọn olórí wọn, wọ́n máa padà gbà wọ́n sílẹ̀. Òun ló fi máa sọ wípé kíní kan tó ṣe kíní kan tiẹ̀ lójú. Àwọn tó ti pa wọ́n, ti pa wọ́n gbé, wọ́n pa wọ́n gbé. Ẹ wá 1 million account, any country tẹ́ bá wà, ẹ fowó sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fowó sí. Àjọ máa jèrè ilẹ̀ Yorùbá ni. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹwà, ẹ má jẹ́ ká ṣe rẹ̀wẹ̀sì ọkàn. Ìkóríta tí ọ̀rọ̀ Nàìjíríà dé sí ní 2024 yìí, ó ti kúrò níbi téèyàn máa tẹsẹ̀ kan bodò tán tó máa kígbe òtútù, àbí tí wàá sọ wípé òde ìkóríta kan fẹ́ jókòó, fẹ́ sinmi. Sinmi bo? Sinmi kẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kì í ṣe ohun téèyàn máa sọ pé òun fẹ́ sinmi. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò mú sinmi dání. Lẹ́yìn káwa gan máa fojoojúmọ́, àárọ̀, ọ̀sán, alẹ́, ká máa fi ro 36 wa, ọ̀nà táwa náà bá máa gbà, báwa náà bá ṣe máa ṣe, bójú òṣè ní tiwa, bá láìbí rọ́bì òṣè ní ṣe mọ́ wa lára, bá a ṣe ní di ẹrú, bí Fúlàní òṣè ní sọ wá sínú ìdè. Òun la gbọ́dọ̀ máa fi ọpọlọ wa rò báyìí sìn, because we are getting there. A lot is happening, a lot ń ṣẹlẹ̀. Kì í ṣe gbogbo ohun tó bá ṣẹlẹ̀ la lè gbé wá sí social media. Kì í ṣe gbogbo ẹ̀. Mẹ́wàá ṣẹlẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀, ojú òní tiwa. Adé ilẹ̀ lérí wa láyọ̀. Ẹ lọ fowó sí account yẹn. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ turn notification bell yín. Ẹ má dẹ̀ gbàgbé láti fún wa ní top up. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tó dáa láti fi maintain skin yín, ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa àti ọṣẹ tó dáa, ìbájẹ́ ọkùnrin, ìbájẹ́ obìnrin, àṣírí ẹwà mi rèé o, àṣírí ẹwà mi rèé o. Òun nìyí. Àtẹlẹ cleanser, face soap, face cream, body cream, body soap wà níléèwẹ̀. Ṣẹ́rí iléeṣẹ́ Danari Skincare, wọ́n ní àwọn product ní oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ maintain skin yín, èmi ò ń lo filter, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ni. Ṣẹ́rí lè tẹ́ wò lọ́wọ́ mi, ìtí mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí lélẹ̀. This is another body cream, this is another body cream láti iléeṣẹ́ Danari Skincare náà ni, láti iléeṣẹ́ Danari Skincare, but this is one I'm using for now. This is one I'm using. Eléyìí mi ò lórí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìlò, kò tí ju 2 months lọ, láti iléeṣẹ́ Danari. Èyí tí mo máa ń lò láti ilẹ̀ mi lélẹ̀, látìgbà tí mo ti polówó Danari Skincare. This is the one I've been using with this face cream, but fún ìdí kan tàbí ìkejì tí mo stop gbogbo àwọn product yẹn, tí mo wá lọ lo another product from another company, mo rí result tí ò dáa. Òun lọ ṣe ní kí n sáré fẹlẹ kí n fi cancel result yẹn. Ẹ òyìnbó tó ṣe pencil ló ṣe eraser ni mo ṣe ń lu eléyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sí láti fi pa result yẹn rẹ́. Mo dẹ̀ ti parẹ́, kì í ṣe result tó dáa. So once I finish using this, I will go back to my normal one tí mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ẹ máa rí lọ́wọ́ mi, tí mo máa ń display dáadáa ní gbogbo ìgbà. More than 2 years nísìn tá a ti ń polówó product iléeṣẹ́ Danari Skin Care láti 2020. I will go back to this iléeṣẹ́ Danari Skin Care. Eléyìí sì yìí, ẹ̀yin tẹ́ bá jẹ́yàn tí ò pupa, tí ò dúdú, tí colour yín dàbí colour mi, tẹ́ wàá fẹ́ kí colour yẹn kó kúrò ní bó ṣe wà, tẹ́ fẹ́ máa maintain skin yẹn, ṣùgbọ́n kó tàn dáadáa, kó jáde dáadáa, kó mọ̀ pé yes, àwọ̀ rèé lára ọmọ, àṣírí ẹ̀ lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ yí sókè, tẹ́ fẹ́ yí pin, oil ní. Ẹ̀yin tẹ́ bá like àti máa lo oil, oil tó máa jẹ́ kí skin yín kó tàn gidi, tó máa béèrè wípé ṣẹ́ lọ wẹ̀ nínú machine ni, òun ni oil tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹ̀yin ṣáà ti pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ìbájọkùnrin ni yín, ìbájọbìnrin, gbogbo ẹ̀yin daddy tí òun ti jẹ́ kójú yín kó jóná, ẹ̀yin mummy tóun ti jẹ́ kójú yín kó sè, kó change, tójú yóò fine, tí ò ṣe rí lọ títí mọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ kò wọ́n wá order. Tó bá jẹ́ face nìkan lẹ fẹ́ treat, ẹ order fún face cream àti face soap àti cleanser, kẹ wá lò fún face yín. Nínú èpè, nínú àdúrà, ó sure fún mi. Mo fọwọ́ ìsọ̀yà, ẹ máa fi ránṣẹ́ sí mi.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa lò ó nì? Tẹ́ bá ti jí láàárọ̀, ẹ mú face soap yẹn, ẹ rọra fomi sí, ẹ wá ṣe kí ni, ẹ fi scrub gbogbo face yín báyìí, ẹ fi sílẹ̀ dìgbà tẹ́ bá ti ready àti wẹ̀. Tó bá dẹ̀ jẹ́ alẹ́ lẹ lè ráyè àti máa ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ lálẹ́. Tó bá dẹ̀ jẹ́ àtàárọ̀ àtàlẹ́ lẹ bá ráyè, ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe ráyè sí ni. Ẹ̀yin ẹ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún one week, kẹ́ wá járọ̀ Lady K. Tẹ́ bá ti wá fọ, tẹ́ bá ti fẹ́ wẹ̀, ẹ kàn fomi fọ ni, ẹ má dẹ̀ tún fọṣẹ sí mọ́, ẹ kàn fomi ṣàn dànù. Kẹ́ wá ra mú cleanser, kẹ́ rọra tẹ̀, kẹ́ spray ẹ̀ sára cotton wool yín, kẹ́ fi kó gbogbo ojú yín yẹn. Ẹ̀yin náà bó ṣe máa bá yín kó láàrin one week. Ẹ get back sí mi, ẹ wá ròyìn bó bá ṣe rí. Ó ṣú ọ̀dàkú. Kẹ́ wá gbé face cream, kẹ́ gbélé. Kẹ́ wá gbé, kí ni mo pè é? Kẹ́ wá gbé face cream, kẹ́ wá gbélé. Tó bá dẹ̀ jẹ́ body lẹ fẹ́ treat, lẹ fẹ́ kí body yín kó smooth, kó clear, kó fine dáadáa, ẹ̀yin ẹ kàn rọra ṣe kí ni, ẹ kàn rọra order fún ọṣẹ láti iléeṣẹ́ wọn. Ẹ pè Danari Skin Care, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó rí ni wọ́n á fi mọ irú product tó máa tà fún yín. Òun ló ṣe láwọn product yẹn lóríṣiríṣi. Kì í ṣe oríṣi cream méjì nìkan ní iléeṣẹ́ Danari Skin Care ní. Wọ́n ní cream tó bí oríṣi mẹ́rin. Wọ́n ní títí èèyàn dúdú, tí dúdú yín máa máa dán bí kóró oṣin. Wọ́n ní títí èèyàn tí ò dúdú, tí ò pupa, ṣùgbọ́n kò dúdú kò pupa yẹn, táwọn èèyàn bá rí báyìí, ó máa tutù jìnnìnnìnnìnnì, tó máa fresh, tó máa fine. Wọ́n ní títí ó pupa fẹ́rẹ́fẹ́ bíi títà wá báyìí, ó pupa fẹ́rẹ́fẹ́. Wọ́n ní ìyẹn náà tó yẹ pé pupa fẹ́rẹ́fẹ́ yẹn kò wá ní bàjẹ́, kò dẹ̀ ní ṣá, kò ní tí á wà bẹ́ẹ̀. Wọ́n wá ní tẹni tó ṣe kí ni, wáò, tó pupa dáadáa, tó máa béèrè pé ṣẹ́ lọ wẹ̀ nínú máṣíìnì ni. Iléeṣẹ́ Danari Skin Care nìyẹn náà. Tó bá lè jẹ́ pé ṣe lẹ fẹ́ dà bẹ́ẹ̀, wọ́n ní ṣẹ́rí oil tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ action, fast action, òun ni oil tẹ́ ń wò lọ́wọ́ mi. That is why I don't use it. Tí n bá lò, ẹ máa question mi pé Lady K, ìgbà wo ló dòyìnbó tán báyìí? I don't use it. It's very active, very very what, active. Ẹ ṣáà rárá set ẹ. This oil, alẹ́ nìkan lẹ máa máa lò. Ẹ wá ra set ẹ. Tó bá jẹ́ òun lẹ bá fẹ́, tẹ bá ti pé Danari Skin Care, sọ fún wọn pé fẹ́ ra set with oil. Ẹ wá sọ bẹ bá ṣe fẹ́ kí pupa yín yẹn kó rí, bẹ bá ṣe fẹ́ kó fresh sí, bẹ bá ṣe fẹ́ kó tàn sí. Ẹ wá sọ fún wọn, wọ́n á ta set ẹ fún yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra set, ẹ lè ra pieces ẹ̀. Kẹ́kọ̀ọ́ ra face soap. Face soap àti face cream yẹn, ó wà very important because ojú yín láyé máa kọ́kọ́ rí, ojú yín ló máa kọ́kọ́ wò bí face yín ṣe rí. So ó wà very very important kẹ́ dẹ̀ ra cleanser sí, ó nice gan. So ẹ̀yin tẹ́ bá ní àwọn product, ọkùnrin lò, obìnrin lò, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò. Lẹ́yìn yẹn, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti yọ self contained sí yín lára, tó ti kọ́lé sí yín lára, ẹ gbá mi láago kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Tí ẹ bá ra product iléeṣẹ́ TL Natural Herbal, nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Gbogbo ẹ̀yin daddy tẹ́ lè perform dáadáa, àbí tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Ṣẹ́rí nǹkan ọmọkùnrin tó kéré yẹn, ó máa tóbi, ó dẹ̀ máa ṣiṣẹ́ dáadáa. Kì í ṣe tẹ́ máa ṣẹ̀kan àbẹ́ẹ̀ méjì tẹ́ máa lẹ́lẹ̀ lọ́mọ. Ẹ máa lọ dáadáa, ẹ máa tẹ́yàwó yín lọ́rùn, ẹ máa tẹ́ mummy lọ́rùn, ẹ máa tẹ́ sister lọ́rùn, ẹ máa tẹ́ wọn lọ́rùn dáadáa. Kódà yín gbọ́dọ̀ máa tún sọ fún wọn pé ẹ fẹ́ ṣe sí ẹ̀ tí wà òkè, ara yín ò tí wálẹ̀, ẹ sì fẹ́ ṣe sí àgúnmu ni. Ohun táwọn bàbá wa ń lò látayé àtijọ́ nìyẹn. Wọn kì í dún ọ̀gàrà wọn, wọn kì í fúnra wọn lábẹ́rẹ́, wọn kì í fa timú, wọn kì í jẹ múmu pé jẹ́ kọ́kọ́ mọ tí àmupara náà kí gbogbo body mi lè dìde. No, àgbo àtàgúnmu ló ń lò. Òun náà làwọn polówó fún yín báyìí láti iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí mummy ti fẹ́ sá lọ ńlẹ̀, ẹ má jọ sá lọ o, ẹ má jọ sá lọ. Future partner yín ni wọn o. Ẹ pè mí kí n fún yín ní phone number. Bó dẹ̀ jẹ́ ti jẹ̀díjẹ̀dí náà, bó jẹ́ ti diabetes, wọ́n ní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe party, tẹ́ bá nídìí ẹran tẹ́ lè rà láti fi ṣe party, ẹran tí wọ́n ti pa bíi màálù, àgbò, ògúfe, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní nọ́mbà ẹni tó ń ta ẹran nílùú Nàìjíríà. Ẹran wọn ò dẹ̀ wọ́n, ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n, ọmọ Yorùbá, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó nífẹ̀ẹ́ sí Yorùbá nation. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí ilé ìtura tó wà pa, ilé ìtura tó gbáfẹ́, ilé ìtura tó fi ń tọrọ ilé ìtura, iléeṣẹ́ tí ilé hòtẹ́ẹ̀lì TM Royal Hotel ní ìlú Ìbàdàn, òun ni ẹ máa lọ o. Ẹ máa lọ tààràtàrà sí ìlú Ìbàdàn ní TM Royal Hotel.
Is the best hotel. There is a maximum security mẹ́. Security wà, iná wà, standby light, everything tó wà pa. Ẹ lọ síbẹ̀, kẹ lọ ṣe kíni, kẹ lọ gbádùn ara yín. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bí mi, ẹ pè mí lórí WhatsApp number mi. Mo wá fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo mọ̀ pé gbogbo yín lẹ máa ń send owó sílé. Ẹ jọ̀ọ́, ẹ lọ download LemFi app, kẹ lọ referral code mi. Ẹ jọ̀ọ́, mi lówó lọ́wọ́, ẹnu mi ti gbẹ, mo dẹ̀ máa sanwó ilé ẹ, mo máa sanwó ilé. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ lọ referral code mi kẹ́ fi send owó sílé, mi lówó lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ fún mi lówó, ẹ jọ̀ọ́, ẹnu mi gbẹ, ṣàánú mi o. Ẹ jẹ́ iyọ̀ sí yín lọ́rùn bí ọmọ sí bàbá, kí iyọ̀ sí yín lọ́rùn bí ọmọ sí ìyá. Ẹ ọmọ bá ní àtọrọ ní Lady K, mi ò lè jalè o. Ẹ mi dẹ̀ lè ṣẹ́ẹ̀dí owó ni mo lè ṣẹ́ ni mo ṣe ní kẹ́ wá ṣẹ́wó, kẹ́ lọ referral code mi, kẹ́ fi ṣẹ́wó. Òun lẹ́wọ̀n lókè screen. Ẹ kọ download LemFi app, kẹ́ lọ referral code mi. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, for the first time tẹ́ bá lò, ó máa fún yín ní $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, for the first time tẹ́ bá lò, ó máa fún yín ní $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, for the first time tẹ́ bá lò, ó máa fún yín ní £10. Ẹ jọ̀ọ́, ṣe kúnlẹ̀, ẹ ṣàánú mi, ẹ lo referral code mi kẹ́ fi ṣòwò. Ojú òní tì yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ire o. Ẹ subscribe o, kẹ́ follow page mi o. Ẹ subscribe o, kẹ́ follow page mi o. Ẹ má wo ti wà mí ò tọ́lọ́ ní kẹ́ wo, torí èmi náà mọ̀ pé mo burú, ìwà mi ò dá, mo máa ń bèèbú mi ìdẹ́ ní bèèbú mọ́. Ẹ tá bá ti lè gba Yorùbá Nation báyìí, mo máa di àtúnbí nínú Jésù tó finally. Ṣùgbọ́n nísìn, wèrè la fi ń wo wèrè. Àwọn tó wà ní ìjà ò gbádùn o. Ẹ jẹ́ ranjú mọ́ yàrá ìyá wọn. Mi ìrànjú, mò ń ṣe é. So ẹ bá mi ṣe ètò. Ẹ ṣeun gan ni o. God bless you all. Bye for now.